Ọdún 2024 ti bẹ̀rẹ̀, ó sì ti ń lọ fún bí ọ̀sẹ̀ kan báyìí. Bí ó ti kù bí ọ̀sẹ̀ 2 láti parí ìsọjí yìí, a mú ọ̀rọ̀ rere àti ìdùnnú wá láti ẹnu àlùfáà wa, ẹni tí ń ṣe olùṣọ́ àgùntàn wa níyìí ní ẹ̀ka Òwòrò 3, ìjọ Bàbá Sadẹ́là, ìjọ GAC. A sì ní ìrètí pé ìfiránṣẹ́ yìí yóò tan ẹ̀mí yín láàyè àti gbà yín níyànjú láti jẹ àǹfààní ìsọjí ọdún yìí.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. A fi àkókò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé, níbi iṣẹ́, ní gbogbo àgbáyé sí ìsọjí tí à ń ṣe lọ́wọ́, tá à ń ṣe lọ́dọọdún, ìsọjí Ṣílò, eléyìí tó ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ó ṣe ń tẹ̀síwájú, ó kù ọ̀sẹ̀ 2. A fi àkókò yìí pé gbogbo yín sínú ìpàdé Ṣílò yìí, níbi tí Ọlọ́run alààyè ti ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ìjọ Gospel Apostolic Church ti ẹ̀ka Òwòrò kẹta tó wà ní nọ́mbà 16/17 Tolúwaláṣẹ Mega Bus Stop, tó kọjú sí gáràjì mọ́tò ńlá tí ó lọ sí orí bíríìjì Tọ́mẹ́lá Bridge. Àfi àkókò ìpè yìí sínú ìsọjí yìí pé kíkẹ́ nìkọ̀ọ̀kan yín kí ẹ wá láti wá jẹ oore ọ̀fẹ́ yìí nínú ìjọ Gospel Apostolic Church, ìjọ Bàbá Sàdẹ́là. Lórúkọ Jésù Kristi, àdúrà gbogbo yín àgbà, ogun ayé yín ẹ̀ ní gbúròó ẹ̀ mọ́. Bíbélì wípé ẹ wá sí ọ̀dọ̀ mi tí ẹ ń ṣiṣẹ́, tí a dúró rírí lé lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. À ń retí yín. Ó tún bẹ̀rẹ̀ lọ́la lágogo 5. Orúkọ èmi tí mi ń bá yín sọ̀rọ̀ ní olùṣọ́ àgùntàn Jones Tèmítọ́pẹ́ Akínṣẹ̀yẹ. Lórúkọ Jésù Kristi, yóò dáa fún yín o. Ẹ ṣoríire. Ògo Ọlọ́run alààyè abúyọnú ayé yín. Ìjọba ọ̀run gbogbo wa fi ṣèrè jẹun. Àdúrà yín àgbà ò. Ẹ ṣé.
Ó ti ṣe,